Ó sọ bí ìfẹ́ sọ bó yá yìí o. Ìfẹ́ dandan yá yìí. Ó sọ bí ìfẹ́ wọ́n yá yìí o. Lagos West Federal District. Solomon Ọlámilékan. Ó sọ bí àwọn ti dáadáa. Àwọn ti dáadáa. Wọ́n sọ fún Ọlámilékan. Yẹ́yí pásítọ̀. Ọdún 90. Oṣù bá kò lẹ́kọ̀ọ́ kan.
Ẹ̀ta kí wá ṣọ́ ẹ̀ta. Ó dà.
Àyẹ̀mú àgbà oyè.
Anyway, rárá o, rárá o, sàlẹ̀. Àbí.
Àwọn tèmi o. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé. Nígbà tí mo
Iṣẹ́ rọra ti.
Gíwá, gíwá ọ̀tún, gíwá ọ̀tún ẹ̀ta, ọ̀tún ẹ̀ta. Ọ̀tún ló dà ẹ̀kọ́. Ọ̀tún dà. Ọ̀tún.
Ẹ jẹ́ kí wọ́n sún, wọ́n lè sún, wọ́n lè sún, wọ́n lè sún kí bàbá láì jáde bẹ́ẹ̀ o. Ọmọ ẹ̀ lè lọ.
A ló máa command fún yín báyìí.
Méjì wà lẹ́yìn.
Ẹ lè sún, ẹ lè sún.
Ẹ̀sùn, ẹ̀sùn, ẹ̀sùn díẹ̀.
Ẹ̀sùn sí, ẹ̀sùn sí. Oya, move, move, move. Oya, lege skelele. Balógun. Tí wọ́n sọ̀rọ̀ yẹn.
Ọmọ pẹ̀lú níyàn ni. Kábíyèsí ẹ̀.
Kábíyèsí wa. Kẹ́nìkan pé ká má rìn ní bàkántì, kẹ́nìkan pé ká má rìn, kábíyèsí àfojú ẹ̀ bó o bá ṣẹ̀wọ̀n nílẹ̀ yìí o, àtúnlọ́ṣe làbújá.
A dúpẹ́ wípé ẹ̀ ń dì wọ́n mú látìgbà tí wọ́n ti wà ní orí ìtẹ́. A dúpẹ́ tí ẹ̀ ń fún wọn ṣe ní gbogbo ohun tí ẹ̀ ń fi sí wọn lọ́kàn, tí ẹ̀ ń jẹ́ kó wá sí ìmúṣẹ. À ń rí bàbá, inú wa ń dùn, à ń yọ̀ nítorí pé ẹ ṣeun ńlá fún wa, Olúwa. Ọ̀tẹ̀ gbélé wọn lórí tẹ̀jẹ̀ kí ó wọ̀ wọ́n lórí. A fi ọpẹ́ fún yín o, a fi ìyìn fún yín nítorí tí ẹ ṣeun. Olúwa, gba ọpẹ́ wa. Dúpẹ́ lórí gbogbo àwọn aláìlúwà tí bàbá máa ń pè ní gbogbo ìgbà. A fi ọpẹ́ fún yín o nítorí pé gbogbo ibi tí wọ́n jọba lé lórí, ẹ jẹ́ kí ibẹ̀ ó dàrú. A dúpẹ́ fún ọgbọ́n ọ̀run èyí tẹ́ fi ń kọ́ ẹnìkọ̀ọ̀kan wọn ní orí ìtẹ́. Olúwa, gba ọpẹ́ wa. A dúpẹ́ tẹ́ jẹ́ kí kó lù wọ́n pa. A dúpẹ́ tẹ́ jẹ́ kí àrùn tó gbé wọn wọlé tán wà nínú ilé tán máa gbúrò ìta. A dúpẹ́ tẹ́ jẹ́ kí àgọ́ ara wọn bàjẹ́. A fi ọpẹ́ fún yín o nítorí pé oore ọ̀fẹ́ yín ní ẹlẹ́. Olúwa, gba ọpẹ́ wa. Àwa dúpẹ́ fún ètò rere tí bàbá wa Awùjalẹ̀ tó gbé kalẹ̀ tí à ń tẹ̀lé. A fi ọpẹ́ fún yín o nítorí pé bí wọ́n ṣe ń fẹ́ kó rí, ẹ̀ ṣe tó tún dára jù bẹ́ẹ̀ lọ fún wọn. Ẹ̀ ń ṣe eléyìí tẹ́ ẹ mú inú bàbá dùn. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń pè náà, inú wọn ń dùn, tí wọ́n ń fi ayọ̀, tí wọ́n fi ń ná owó ìdùnnú. Máyégún ọkùnrin, aṣíwájú ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, èyí tí wọ́n wá láti wá gba orúkọ níwájú bàbá lónìí, tí wọ́n ń kúrè ọdún. A fi ọpẹ́ fún yín o pé ẹ dá àwọn ènìyàn wọ̀nyí sí títí dé orí àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ń wò tuntun, tó ń wọ àwọn jàǹkànjàǹkàn, èyí tí wọ́n pè sínú ẹgbẹ́ wọn láti wá jẹ́ agbátẹrù ẹgbẹ́ wọn. Kristi ọmọ Ọlọ́run, a fi ọpẹ́ fún yín o, Olúwa ìbá fi lé yín lọ́wọ́ kì í fàya. Ààbò yín tó dájú, ẹ jẹ́ kó wà lórí àwọn ẹgbẹ́ wọ̀nyí o. À ń rí wọn lónìí, inú wa ń dùn, àti àbúrò àbànújẹ́. Gbogbo ìdáwọ́lé àwọn ọmọ rẹ kò máa yọrí sí rere. Gbogbo ìnáwó tó máa ná lónìí, Kristi ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n lọ sí dáadáa. Lẹ́yìn ìnáwó yìí, ìyanu ayọ̀ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Ẹ ṣàánú fún àwọn ọmọ yín o. Níwòye àmọ́dún, gbogbo wọn má jọ ṣòfò. Lọ́dún yìí, ẹ jẹ́ kí wọ́n lọ́dún ìyá láyọ̀ àti àlàáfíà. Àlàáfíà ní gígùn téèyàn fi ń lọlé ayé tó Ọlọ́run yóò jogún ẹ̀ fún yín. Nítorí tí a bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Praise.
Láti ka anthem bàbá nígbà tí kábíyèsí máa wà lórí ìjókòó. Ẹ jẹ́ kí a dìde dúró. Kábíyèsí o, aláyé ọba wa, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kádé pẹ́ lórí o, kó dìgbà pẹ́ lọ́run, kí ọba pẹ́ títí, kíjọba tù wá lára. Kábíyèsí o, ọba wa, ọba wa onínúure, kábíyèsí o, kábíyèsí o, aláyé.
Bọ́lẹ̀ yóò lára wájú ọmọ aláàlá gbadamu gbadamu, ọmọ ayún tó ìgbó nílé òyìnbó lóṣà, ọmọ agbókó gbàlà, kábíyèsí o.
Kó máa máa ṣe, kò sì dákún kó máa máa ta, kí àdákùn kó máa máa jẹ́ Àwùjalẹ̀ bàbá rẹ̀. Ọrùn dákun kó máa máa ṣe, kò sì dákun kó máa máa ta, kí àdákùn kó máa máa jẹ́ Àwùjalẹ̀ bàbá rẹ̀. À ń bolúwa fún kábíyèsí aláìlúwà, kíkú dákun má tètè pa o, kárùn dákun kó má má ṣe, kò sì dákun.